Dr. Kemi Lawrence. It's October 9th, 2024. Mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tó ṣẹ̀ṣẹ̀ jáde in the news, but ẹni kò tí ì gbé, Sahara nìkan ló gbé, and it's developing. Interview tí Falana ṣe pẹ̀lú Sahara. Mo fẹ́ explain fún yín how things work because kò lè yé yín dáadáa tí mo bá explain ẹ̀. Ṣé rántí pé ní June 30th, wọ́n arrest VDM fún defamation? Nígbà tí wọ́n arrest VDM, ta ló file arrest yẹn? Criminal defamation was filed by Iyabo Ojo, Tonto and Samklef. Ṣé rántí? Tí wọ́n joyfully celebrate everything. Nígbà tí arrest yẹn ṣẹlẹ̀, Samklef ní ó defame òun to the point that ó put life òun in danger. Ìyábọ̀ ní ó sọ pé òun dó Naira Marley pẹ̀lú ọmọ òun, threesome. Mi rántí tí Tonto. But all three arrested. The big arrest tí gbogbo wa were like all shouting and everything, "Free VDM, blah, blah, blah." At the end of the day, so Falana ń ṣe interview pẹ̀lú Sahara Reporters. Mo ṣe ti rí excerpts interview yẹn. In a section of that interview, Falana ní àwọn làwọn gba bail, àwọn secure bail tó máa fi release VDM. Now, Deji ní lawyer VDM, but èmi ò mọ wrangling tó ń ṣe ń gbà yẹn, three charges and all. Falana ní òun lòun personally lọ gba bail fún VDM láti free ẹ̀. And so yẹn ni mo fẹ́ explain fún yín. So Falana view ọmọ VDM yìí as aláìlóore nínú case Bobrisky. On the other hand, VDM ń try láti expose corruption. Àwọn kan máa ń feel pé àwọn ti ṣoore fún ẹ àbí o ti wà ní side àwọn, o ò lè sọ kọ́kọ́ burúkú pa wọn náà. It's the same thing tó ṣe mi àti Davido. Nígbà tí Davido drag mi, tó borúkọ mi jẹ́, tó bà brand mi jẹ́, èmi wá ń troll ẹ̀ for the past 7, 8 years till the end of time. Àwọn kan wá ní ẹ tí Davido bá bẹ̀ mí, ṣé máa continue stories about him? Story is story, news is news. Ó ṣẹlẹ̀ pẹ̀lú Tiwa Savage now. Tiwa jọ̀rẹ́ mi and everything. Sex tape wá jáde. Èmi ò bá wọn wo sex tape, mi ò ṣe nǹkan kan dé ní ìmí tí rí sex tape náà, but mo kọ nǹkan kan pa sex tape yẹn. Mo dẹ̀ ní kó fọ́mọ ẹ̀ advice because mo dá sí, ó dẹ̀ go viral. Mo fún advice, inú ẹ̀ ò dùn, ó wá rán adé tó ń sí mi yẹn, wá ń blast mi because they feel that torí àjọ rẹ̀ gbogbo wa in the same circle, kò yẹ kí n touch story yẹn torí mo jọ rẹ̀ wọn. I'm a journalist. News is news, kò sí favouritism. Ìyẹn náà pè ní favouritism nínú news, nítorí o ti jọ rẹ̀ wọn tó náà ti fún mi lówó. Tí Ned Nwoko bá fún mi lówó tí mo kí, tí mo ṣe gbogbo ẹ̀, tí Ned bá ṣe nǹkan burúkú, màá report ẹ̀. That is how things are done. At the end of the day, nǹkan tí Falana really sọ fún Sahara ni pé ẹ ṣe báwa la bá gba bail nínú case àwọn Tonto àti Ìyábọ̀ àti Samklef, ó wá ń borúkọ mi jẹ́. This is one of the reasons tí Dèjì ní kó apologize nígbà tó kúrò ní National Assembly. Falana wá tọ̀nà ara òun lòun ò gba apology kankan, pó defame òun, ó ń ṣakọ, ó ń sọ fún Sahara. Mr. Falana, ojú òtì yín ni agbántara. You are 66 years old, èmi 60 years old, agbanitara when it comes to stuff like that. Ẹ wá fi pé ẹ kí VDM dákẹ́ nípa ọ̀rọ̀ Bobrisky. Ẹ fẹ́ kó expose corruption in the EFCC and the prisons because orúkọ yín wà involved. Ṣé ẹ̀yin lẹ gba 10 million? Fẹ́mi Falana, tell Nigerians, ṣé ẹ̀yin lẹ gba 10 million tó máa fi gba presidential pardon? Gbogbo kínní ti dàrú gan. So coming out and saying, "Falana, I'm the one that got VDM bail," it doesn't change anything. VDM wá jẹ́ kan náà àwọn bloggers, wọ́n ti pè lóríṣiríṣi orúkọ, activist, blogger, online police. Ó wá jẹ́ kan náà àwọn media personalities ẹ pé kò lè hide anything. Ọmọyẹlé Sowore, ó get audio kan kọ́lọ̀ ń yọ wá pẹ̀lú AI o. AI ò tí ì dé ńgbà yẹn. 2019 ní audio ìwọ ọwọ́ Sowore àti Sahara. Ohun Emefiele ló wà nú ẹ̀, Central Bank governor, former one. Emefiele ń sọ pé kí làwọn máa ṣe òun pa $20 million owó epo tó wà missing. Owó epo wà missing, 20 million, wọ́n ti pín láàrin ara wọn, àlè ṣ' account, wọ́n ń ṣe meeting lọ́wọ́, ẹnìkan record meeting. Kí làwọn máa ṣe? Báwo la ṣe máa hide ẹ̀? Gbogbo nǹkan tó jáde ní audio nìyẹn. Gbàtí audio yẹn wá bá wọ Sahara Reporters, wọ́n publish ẹ̀. Publishing it really damaged the government's credibility. Buhari wá ní kó lọ arrest Sowore. Nígbà tó arrest Sowore, sisi tó ràn Sahara Reporters ní New York, American ni, òun wá kọ sínú Sahara Reporters pé Sowore is not arrested for Revolution Now. Nǹkan tí Buhari fi bojú nìyẹn. Ó ní Sowore was arrested for the CBN story we did and the tape. Ẹ̀yin tẹ́ bá jọmọdé ní 2019, ẹ fetí yín sílẹ̀ kẹ́ máa gbọ́ nǹkan tí Dr. Kemi sọ fún yín. Basically, Buhari ò fẹ́ kí Sowore expose audio Emefiele. Why? Because ní 2015, nígbà tí àwọn Jonathan jí owó Obama, owó tó Obama fún kó fi fight Boko Haram, tó wọ́n á pín láàrin ara wọn fi ṣe campaign, dollars, $2.5 billion, owó yẹn, nígbà tó find information yẹn, Tinubu àti Buhari náà gbowó ńlá fún Sahara kan lọ publish ẹ̀. Sahara pump up, wọ́n ṣí ọ́fíìsì New York, gbogbo ẹ̀ wọ́n upgrade. Yẹlé gan ra ilé, ó gbádùn ara ẹ̀, ṣebí journalist ni. At the end of the day, Tinubu àti Buhari ló gbé information yẹn fún Sowore. Information yẹn ló get Jonathan off the government. Kò sí way tí Jonathan máa fi win election yẹn mọ́. Gbà tán dẹ̀ wọlé, wọ́n arrest gbogbo àwọn tán pínwó fún. Dasuki case náà ń pè. Ẹ lajú yín, Nàìjíríà, kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ lajú yín, Nàìjíríà, kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbà tó wá yá, 8 years later, Sowore á bẹ̀rẹ̀ sí expose wọn. Are you not the one? You know the mentality now. Wọn ò ní sọ pẹ̀lú ẹnu wọn. Ṣé wọ́n kọ́ la fún lówó ńlá láti expose Jonathan? Ó wá fẹ́ expose àwa náà, àbí? That is the mentality of what just happened here. Mr. Falana, kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé help VDM gba bail, ó sì máa expose corruption tẹ̀ ń ṣe lẹ́gbẹ̀ẹ́. That's the whole point. I'm Dr. Kemi Lawrence. Jẹ́ ṣe English díẹ̀ fáwọn English fan. For those of you that don't understand English, this stuff just came out a few minutes ago. Well, it was out last night, but people didn't pay attention to it. Falana did an interview with Sahara Reporters where he's talking about a whole bunch of garbage on this Bobrisky case. An excerpt of the video came out very late last night. Most Nigerians were in bed. And what this excerpt said was basically that Falana said he was the one that got VDM bail in that big case. VDM has been arrested, what, three times this year, but that first big one, the one where Tonto Dikeh, Iyabo and Samklef filed. Samklef said VDM endangered his life by putting out wrong information. Iyabo said he defamed him for saying that her and her daughter had sex with Naira Marley, threesome. I don't remember Tonto's, but during that case, Falana is saying that it was him, not even his office, it was me that personally went to get bail and freed VDM, and I didn't charge him anything, pro bono. So my question in all this Yoruba talk was that, what does that have to do with anything? News has no favors. Favoritism is what we call it in news. And I mentioned the example of Tiwa Savage. When the sex tape came out and I did a story on the sex tape, she wasn't happy. Today we're no longer friends because she didn't expect me to even report it and join the other journalists. I am a news reporter. No favoritism. And I mentioned the fact that if Ned Nwoko gave me money now, Ned has given me money in the past to help my business, and my investigative work. If he paid me and Ned does something wrong, I'm going to expose it. I'm going to report it because there's no favoritism. And I also gave the example of Davido, like the way Davido disrespected me on that tweet that I keep ranting about. If he does, you know, if he comes today and say, "Okay, I'm prostrated, Dr. Kemi, I'm sorry I insulted you," I forgive him. If something happens next week about Davido, negative or positive, I'm going to report it. There is no favoritism. Know that, get that into your head. This is why I teach students at 2222 Media School on X. My students in mass communication, I teach them to not make friends with celebrities. Don't make friends with public figures. When it's time for you to report their negativity or negative actions or negative doings, you won't be able to because you're their friends. Okay, so Falana is now saying, "Okay, I got bail for VDM." So why? He shouldn't expose you for the nonsense with Bobrisky. Just tell us if you took the 10 million for the presidential pardon. And don't come and tell us you did charity for VDM. Guys, thank you. This double language is killing me. I don't have time, energy, and money. Please start gifting my videos. Gift my videos. If you can't gift my videos, send 1,000 naira. Okay, you guys know the account. Donate, donate to these videos. I'm just doing these videos. I don't make money on TikTok videos. I don't make money on so there's no stars, there's no badges, there's no gift on Reels. Support creators. I can't do double language, oh. All right. There's some things I choose to do English and some I choose to do Yoruba. Have a nice day. October 9th, 2024.